Àsọ́nba àwọn ọba tó ti jẹ tipẹ́.
Olúwo yìí.
Àmọ́ àwọn olúwo.
Ọlọ́run ló yàn.
Ọlọ́run
Allahu Akbar.
Mo fẹ́ràn rẹ̀.
Bàbá wa Aláàfin láwọn fẹ́ràn wọn púpọ̀. Wọ́n láwọn fẹ́ràn wọn púpọ̀.
Ọjọ́ náà ni wọ́n á mọ̀ pé òdodo ọ̀rọ̀.
Níjọ́ náà ni bàbá oníwàásù àgbáyé mọ̀ pé òdodo ọ̀rọ̀.
Iná rẹ̀ ń tàn bọ̀ dáadáa.
Iná rẹ̀ ń tàn bọ̀ káàkiri.
Iná rẹ̀ ń tàn bọ̀ dáadáa.
Iná rẹ̀ ń tàn kiri.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Ìlú yóò ní dàrú.
Ìlú yóò ní dàrú.
Ní dẹ́rù bàbá.
Kò sì ní dẹ́rù bàbá wa kábíyèsí. Ọlá Ànábì Muhammad.
Àwa abẹ́ Ọlọ́run.
Àwọn abẹ̀wọ̀ Ọlọ́run.
Kan so rẹ̀ bẹ́ẹ̀.
Afọkànṣe rẹ̀ bẹ̀ ọ́.
Àwọn àfáà ńlá ńlá ní
Ìlú àwọn àfa ńlá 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 nílùú Ìwó yìí.
ìlú àwọn àfáà ńlá ńlá ní
Ìlú àwọn àfa ńlá onímọ̀ ńlá nílùú Ìwó yìí.
àwọn orírun àfáà.
Àwọn orírun àwọn àfa nílùú Ìwó yìí. Ìlú Ìwó yìí ni.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ látòrí bàbá wa.
Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa.
Olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà.
Rahimahullahu ta'ala.
Tó jẹ́ pé àwọn ẹni wọ́n bí.
Tó já sí pé àwọn ni wọ́n bí bàbá wa Wàzírù.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Bá wa kẹ́ wọn.
Ọlọ́run ṣàbá wa kẹ́ wọn.
Bá wa gẹ̀ wọ́n.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Síkú ìsinmi fún Gbogbo tí wọ́n dálẹ̀ yìí.
Ṣékú sinmi fún wa. Gbogbo tí wọ́n dálẹ̀ yìí.
Abẹ́ Ọlọ́run.
Abẹ̀wọ̀ Ọlọ́run.
Wọ́n jẹ́ ọjọ́ pé wọn ò sí láyé mọ́ dàrú o.
Wọ́n jò jẹ́ kó wò sí láyé lọ́wọ́ wá dàrú.
Má ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
Ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.
Kúlẹ̀ kú wà lọ.
Kul huwa Allahu ahad. Àtàhíyàtù lẹ́yìn rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. At-tahiyatu lillah. Az-zakiyatu lillah. At-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullah wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Abẹ̀wò Ọlọ́run. Ibi ayé ń lọ, òun là ń wòye o.
Náà là ń wò. Ká máa wò ó bí ṣe.
Ká máa wo bí tí ń lọ.
Ká máa wá wo tiwa ń bẹ̀.
Ká máa wá wo ìlànà tiwa ń bẹ̀.
Ká máa wo tiwa ń bẹ̀.
Ká máa wo tiwa ń bẹ̀.
Kí ni àgbo làwa fẹ́ rí mú lọ?
Èwo làwa fẹ́ rí mú lọ ń bẹ̀?
Gbogbo làwa fẹ́ rí mú lọ.
Èwo làwa fẹ́ rí mú lọ nínú ayé ń bẹ̀?
Àwọn tó ṣáájú ti ṣáájú.
Àwọn tó ṣáájú, wọ́n mọ̀ ti ṣáájú.
Wọn ò kó nǹkan tán lẹ̀.
Wọn ò kó nǹkan tán lẹ̀ o.
Ó kù lẹ̀.
Ó kù ńlẹ̀ o.
Oríire kù lẹ̀ o.
Oríire sì kù ńlẹ̀ o.
Ìfàyàbalẹ̀ kù lẹ̀ o.
Ìfàyàbalẹ̀ kù ńlẹ̀.
Ìbẹ̀rù ọba tó ṣẹ̀dá wa kù lẹ̀ o.
Ìbẹ̀rù Ọlọ́run ó sì kù ńlẹ̀.
Ìyẹn já mú o.
Ìyẹn ni ẹ jẹ́ ká mú. Ìyẹn ni ẹ jẹ́ múnú ayé.
Nígbà tá a bá dọ́dọ̀ ọba àlú
Ìgbà bá dọ́dọ̀ odidi ọba ìlú tó sálámà sí wa.
tó sálámà sí wa. Tá a bá pa fẹ́ kírun.
Táwa la fẹ́ kírun.
Ọba àlú sáré lọ sàlùwàlá.
Tọ́ba ìlú tó ń gbàgbé àlùwàlá.
Ìyá yẹn lọ ní.
Ìgbà ayé ń lọ́nu ìbẹ̀lẹ̀ ẹja gbà o. Ìbẹ̀lẹ̀ ẹja tẹ̀lé. Ìbẹ̀lẹ̀ ẹja gbà.
Ní a bá wo àyà tí Ọlọ́run sọ pé sọ fún àná
أعوذ بالله من الشيطان الرجيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على
كل شيء قدير.
Ọlọ́run ti gbé yín síbẹ̀. Bàbá rọ́bà àlú tí ń yọjú bá fíẹ́sì àwọn aláfíẹ́sì, àwọn alóṣèlú,
Àwọn aláyé àwọn tí wọ́n wáyé tẹlifíṣàn.
àwọn tó wáyé tẹlifíṣàn, ayé tẹlifíṣàn wọ́n wá o.
Ẹgbẹ́ owó òwò fírí ni.
Ẹ wo fírí kó sì púpọ̀ mbẹ̀ náà ni.
Ṣé dá padà? Ṣé dá padà?
Kò ṣeé dá padà.
Ọkà ọ̀sán.
Ó kàn wo fírí ni ó sì lọ náà nù.
Tí wo bó ṣe ń tàn bọ́ bí ṣe ń tàn bọ́ bí ṣe yóò sì lọ.
Bó ti ń dùn mọ́ òun gbà tí bá ń dùn ọmọ gángan yóò sì lọ.
Yóò sì lọ.
Yóò sì lọ, kò sì ní padà mọ́.
Wọ́n ẹ̀ fẹ́ lọ tó bá tọdún mẹ́jọ.
Àwọn olúwo ni wọ́n fẹ́ lọ. Tó lásìkò tí ń bá ń dùn ní bá fẹ́ tán.
Ibi wá ń dùn.
Bí tí wá ń dùn
Àfẹ́ ní ọba fi náà ti dùn kan rẹ̀.
àfẹ́ ní bá fi náà rẹ̀ jó nǹkan rẹ̀
Tó lè rí tọlọ́run ṣe.
tó lè rí tọ́lọ́run ṣe ń bẹ̀.
Ó nìkan ìgbàgbé òní bá.
Ó nìkan nígbàgbé òní bá. Ó nìkan só nígbàgbé òní bá.
Ìjọba mélòó láti rí lẹ́nu?
Ìjọba mélòó láti lò lẹ́nu gba wọn bẹ̀rẹ̀ yìí?
Ìjọba mélòó?
Ìjọba mélòó?
Dáyé o.
Lẹ́nu gba olúwa sí àgbáyé dáyé.
Ìjọba mélòó?
Ìjọba tó ti wá ti pọ̀.
Alùjọba Awólọ́wọ̀, alù Sàdáúnà, alù
Láà, Allah,
Kí ni ẹ́
Gbogbo ẹ̀ náà ojú kan náà ní parí sí.
Ọjọ́ lé wọn mọ́. Àdá àyè wọn kọjá àyè wọn mọ́.
Àdá yìí wọn kò jọ tí wọ́n máa.
Ẹ dákun, kí ni kí la fẹ́ fi bu Lẹ́yìn ká bẹ̀rù Ọlọ́run.
Lọ yìí kí láfi ṣe? Lẹ́yìn ká bẹ̀rù Ọlọ́run.
Ká sì ṣe tiẹ̀.
Ká sì ṣe tọ́lọ́run. Lọ́dọ̀ Ọlọ́run. Àbá olúwo àbáyé lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó mọ Ọlọ́run, bàbá olúwa sí àgbáyé ní òpó. Kò tó nǹkan láyé. Kò tó nǹkan pàápàá jùlọ ilẹ̀ Yorùbá.
Bàbá
Ilẹ̀ Yorùbá wá ní Ọlọ́run ẹgbẹ́ kan òòṣà ẹgbẹ́ kan ni òòṣà.
Nígbà tó kí kábíyèsí ká sóògùn ní kí yàrá tó fẹ́ kí.
Nígbà bá kí kábíyèsí ó tún kí nǹkan mi.
Tí tá a bá ta láàyè.
Nígbà bá ti kọ́ lọ́run bá kí nǹkan mi.
Tí tá a bá níta sí láàyè.
Ṣé tá a bá da tí ò lè sọ̀rọ̀ tó ń dá wọn kí.
Àbáyé dúpẹ́ o.
Àwọn yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó tọ́ yín sọ́nà.
Ẹ ti wà lójú ọ̀nà.
Ẹ ti wà lójú ọ̀nà.
Kádàrá ti gbé yàn kó.
Kádàrá ti gbé yẹn kó mbẹ̀. Ọlọ́run mọ́ mú báyìí. Ọlọ́run mọ́ mú báyìí láéláé. Bàbá wa bá kúńbàdà. Àwọn ọmọ wọn láṣìírí. Gbàtí wọ́n sáré. Nǹkan ṣẹlẹ̀ ń gbà náà. Bàbá ní máa dùn láàárọ̀ bí. Bàbá làwọn ti débẹ̀, àwọn sì ti gbìyànjú. Àwọn àbá ńláńlá mi náà ti sọ pé àwọn ti débẹ̀ táwọn gbìyànjú.
Ẹnìkan wá lọ ọbẹ̀.
Ẹnìkan wá lọ ọbẹ̀.
Òǹtọ̀ náà wà láyé lónìí.
Òun tá ń ṣe ń bẹ láyé.
Olówó ni o.
Olówó ni.
Wá lọ kí bàbá.
Òun wá lọ kí bàbá náà.
Bàbá, ọ̀rọ̀ yìí ó súyàn.
Ó ní bàbá o, ọ̀rọ̀ yìí ń súnyàn.
Bàbá tí ń sàárẹ̀ wá ní jẹ́.
Bàbá tí ń sáré ní pé ti jẹ́ kí ló dé tó lọ́rọ̀ mi súnyàn.
Ilé mi ilé yín, mo sì ilé yín.
Ilé yín kọ́ mú wa, ìwọ sì kọ́ ló fà á rẹ̀ sẹ́ni.
Nígbà ẹ̀kẹ́ bọ́ bá jẹ́rú àwọn bá nírú àárẹ̀ yìí bá ń ṣe.
Tó wá jẹ́rù wa ni eléyìí bá kanú ayé.
Ebọ́dọ̀ yín là á wà.
Eléyìí lẹ́ máa gbà wá láṣà wá bá.
Ẹ̀yin náà wá ní irú àárẹ̀ yìí wá ṣe ní ìsìn ẹ̀.
Àwa tí gbọ́ pé ìgangan ni irú eléyìí wá gbé dálẹ̀ o.
Bàbá náà ní ọjọ́ náà.
Bàbá náà ní ọjọ́ náà.
Ọjọ́ kejì ilẹ̀ mọ́.
Ọjọ́ kejì lẹ́mọ̀.
Ní bàbá kúrò bàdàn.
Ni bàbá kó ń bàdàn.
Bàbá wa lọ wà níbì kan.
Bàbá wa lọ wà ń bì kan láwọn nìkan.
Nínú igbó.
Nínú igbó.
Wa lọ wà níbì.
Bàbá lọ dúró síbẹ̀.
Nígbà òkú bí ọ̀sẹ̀ kan tí ó tún wá kú.
Nígbà òkú ọ̀sẹ̀ kan tí wọ́n kú.
Wọ́n ẹsẹ̀ wá pé àwọn ẹ̀wà o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn èèyàn jọ.
Wọ́n lọ sínú ilé.
Wọ́n wá mú wọn lọ nílé.
Ẹgbẹ́ òun lọ lẹ́kùn wọn lọ kú sínú.
Ẹgbẹ́ òun lọ ilé káwọn lọ kú sínú ilé àwọn.
Ti rí àwọn màláíkà tí wọ́n lọ.
Wọ́n ti ń ráwọn àpẹẹrẹ tí ń sọ pé àsìkò ti ń tò.
Wọ́n gbé bàbá yẹn dé inú ilé.
Wọ́n gbé bàbá dé inú ilé.
Kódà ó pinnu fún wọn pé kì í ṣe kó ní òṣèré jẹ o. Kì í ṣe kó ní òṣèré mu.
Kéde kó mi ò ṣe mu.
Ṣùgbọ́n ń bọ̀ jẹ́ pọ̀sẹ̀ kan ló tó mú ìlà yìí. Òun ti wá fi odidi ọ̀sẹ̀ kan yẹn fún Ọlọ́run pé ẹnu wo ní kan oúnjẹ mọ́tò tó bọ̀ sáà.
Nígbà yẹn kọ́sẹ̀ kan lókun táwọn ó lò láyè, àwọn pinnu síwájú Ọlọ́run táwọn ò ní fẹnu kàn kankan má táwọn fi lọ bọ́ lọ́wọ́ àwọn.
Ní tí bàbá yẹn wá fẹ́ fàyọ fún wa.
Ìlú àwọn fẹ́ fàyọ fún wa.
Gbólóhùn jẹ́ nìkan sọ pé bíbẹ́ yẹn là wà bá bí òun.
Gbólóhùn tẹ́nìkan wí pé ibẹ̀ yìí là á sá wá bá jọ́ tí àdánwò bá kàn wá nínú ayé.
Ó sì á kẹ̀yìn bẹ́ẹ̀ wá rí.
Ó ṣe wá jẹ́ ìlú wá kàn tẹ̀ wá rí jíjára sí.
Bàbá yẹn ní kò yẹ kí òun ó tún sọ lẹ́nu jáde má. Ó yẹ kó já sí pé kọ́lọ́hún ó gbẹ̀mí ìlú ní ìbílẹ̀ ilé tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀.
Bàbá ní òye káwọn tún wí mọ́ òye kọ́nà ó gbẹ̀mí àwọn ní ilé tó ń tọ̀ sọ ni.
Ṣùgbọ́n lọ́rọ̀
Àwọn láwọn ọ̀rọ̀ táwọn bọ́lọ̀ ń sọ.
lọ sọ ní.
Òun làwọn lọ wí fọ́lọ̀ nínú ogun táwọn lọ.
Wọ́n á fi ọ̀rọ̀ sọ fún bàbá wa ń jẹ́ náà pé ẹ wá o.
Wọ́n wá sọ fún àwọn bàbá ń jọ́nà pé wá.
Ìpinnu tó ní ìdíkẹ́ yìí náà máa ní.
Ìpinnu táwọn ní yìí, òun náà ní kẹ́yìn náà máa ní.
Pé àwọn oníṣàkóso ti lọ́dọ̀.
Àwọn Ṣàngó ti dọ́dọ̀ àwọn bá ràn lọ́wọ́.
Àwọn èmi náà ti dé.
Wọ́n pè sí àwọn eléyìí òun àṣọ pé àwọn àná.
Sáwọn eléyìí làwọn wà wá ràn lọ́wọ́ lọ́dọ̀ wọn.
Àwọn eléyìí ni ó là.
Sáwọn eléyìí làmí ni. Làbí máa ṣàdúrà.
Àwa àtọ̀nà.
Bàtà wa àtọlọ́hún ọlọ́mọdé owó dà ọ́. Orí pọ́lọ́mọ ọba tó bá wù ní máa ṣe.
Ìfẹ́ inú ẹ̀ ní máa ṣe.
Ìfẹ́ inú tí ẹnìkan ní máa ṣe.
Fẹ́ràn fẹ́ràn púpọ̀.
Fẹ́ràn fẹ́nu onìkan ló sì lágbára fún ẹsẹ̀ rẹ̀.
Ta ni ẹni tó bí lè?
Ta ni ó bí mí?
Ta ló fẹ́ bí mí láyé sáájú àwọn ayọ̀wò ẹ lè bí mí, èmi lèmi ò bí.
Ta ló fẹ́ bí mí? Ẹ lè bí mí, èmi lèmi ó bí yín.
Gbogbo ẹni tí a ní lè bí.
Gbogbo ẹni àbá ti lè bí. Á bẹ̀rù rẹ̀ ni o. Á bẹ̀rù rẹ̀ ni.
Á bẹ̀rù ẹ̀.
Á bẹ̀rù rẹ̀ ni.
Eléyìí ni àfi bára wa dúpẹ́.
Eléyìí la fi bára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀nà táwa yìí.
Ọ̀nà táwa yìí, Ọlọ́run má yẹsẹ̀ wa kó mẹ́. Ọlọ́run má yẹsẹ̀ wa kó mẹ́. Má yẹsẹ̀ wa kó mẹ́. Bàbá Olúwo, ẹ ti wà lójú ọ̀nà. Ẹ ní sinamá láéláé. Yìí ti débẹ̀ dá.
Ní àwọn àgbà ọ̀la
Tí gbogbo àwọn tẹ́ ẹni wò sí tí wọ́n fi máa sọ pé olóde yóò já gbọ́ ọ̀la. Ọ̀ tí wọ́n fi máa sọ pé táwọn ń bẹ.
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ yóò dùn jẹ́ kó kalẹ̀. Máfẹ́kun yọrí ìdùnnú ẹ̀yìn. Máfẹ́kun yọrí ìdùnnú. Bàbá Olúwa nírú mẹ́ta ló wà nílé ayé. Irú woro, irú pẹ̀tẹ̀, irú kí ilé yọ ọba Olúwa mi. Ọlọ́run dákun máa fi sọ̀rọ̀ yìí. Ọlọ́run dákun máa fi sọ̀rọ̀
Àlẹ́ ni tó bá ní
Ọkọ̀ tí Ọlọ́run láti àwọn ẹni ọba tó ní mí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọlọ́run ó lè tójú lé fi sá lẹ́rú lọ.
Bàbá Olúwo.
Ọwọ́ Ọlọ́run máa tẹ̀ burú gbà sá lọ́wọ́ ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fẹ̀ mọ́ Olúwa sáti àmàlì ọba tó ní mí. Ó ti tọ́jú lé fi sá lé lọ́wọ́.
Mọ́tẹ̀kùrú bá sá lọ́wọ́ yìí. Mọ́tẹ̀kùrú bá sá lọ́wọ́ yìí.
Wọ́n ní wọ́n bẹ́ẹ̀ dùn mo ní kọ́.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní yọ̀ ní mọ́ bẹ́ẹ̀ dùn mo ní ọ̀pọ̀.
Mo ní ọ̀pọ̀.
Wọ́n ní màgí ní mọ́ bẹ́ẹ̀ dùn kò ṣe màgí. Ẹ̀wọ́ lọ́hùn tó ló fi dídùn sórí ahọ́n. Bàbá mi ló fi dídùn sórí ahọ́n. Ọlọ́run ayọ́dún dùn lọ́rọ̀ yìí.
Alẹ́ ni tó bá ní ọkàn pé kẹ́ kú.
Bàbá Olúwo.
Òṣì tó ta sára máa tù ní kó ta wọ́n. Ẹ̀fọn tó bá náà mọ́ lùkù ní kó pa wọ́n. Ọ̀fọ̀ tó ṣe fìrì ọ̀nà ní kó ṣe wọ́n. Ẹ̀sìn ńlá tí wèrè ṣe lọ́jà ní kó ṣe wọ́n.
Tí ó lè fẹ́ láyé sí tẹ̀yìn. Kò lè jẹ́.
Èkúté létè rí ẹ̀ ọ̀kánjúwà ní. Ó bá rí búrẹ́dì nílẹ̀ yóò gbé Àjàjà búrẹ́dà tútù àfi kó jẹ́ kó tán.
Yóò gbé jẹ.
Tí ó fi jẹ́ pọ́ìsì ní ibẹ̀ tí ó fi gún. Àfọwọ́fà ní pèkúté lé.
Àfọwọ́fà ní òpó táyé. Àfọwọ́fà ní òpó.
Mo lọ́fọwọ́fà ní òpó táyé.
Àfọwọ́fà ní òpó táyé.
Àfọwọ́fà ní òpó táyé.
Ọlọ́wọ́ lánàá Muhammad. Gbogbo ohun tí ẹ fà láàfíà kó jọ.
Jẹ́ kó wọn là tẹkúntẹkún.
Má jẹ́ kó wọn
Tẹkúntẹkún.
Ọlá ọ̀rẹ́ mi tí jẹ́ Muhammad ọ̀rọ̀ yìí kó làpá sí rere.
Wọ́n lò tí ẹ fà láfíà kó jọ. Má jẹ́ kó wọn tẹkúntẹkún.
Ọlá rẹ̀
Tí jẹ́ Muhammad ọ̀rọ̀ ẹ̀yìn kó lápá sí rere.
Ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀. Ẹja sàlámù ṣìláwà tí wọ́n sá. Àwọn akábíyèsí. Àwọn afọ àgbáyé ẹ máa dàníyà. Ẹ máa dàníyà pẹ̀lú orúkọ màmá tẹ tara wọn jáde. Orúkọ màmá làá fi dàníyà. Àyè lórúkọ bàbá. Àwọn ìyá wa ni wọ́n mẹni wọ́n tó wa fún.
Ọlọ́wọ́ yọjú ẹ̀ láti kíyámà. Ọmọ Làtífù tá lọ gbé fún Mẹ̀kínì. Tó bá dàlù kíyámà. Ọlọ́wọ́ gbọmọ bọ́lọ́mọ. Ọlọ́wọ́ láti wà ọ̀rọ̀ àwọn ìyàwó. Ìlú yóò sì ní ìjàmù yín lọ́wọ́.
Ẹlọ́rẹ̀ ń bẹ̀ tó pọ̀.
Ẹnu rẹ̀ ń bẹ̀ tó pọ̀.
Ẹ sì ní ọ̀tá ń bẹ̀ tó pọ̀.
Ẹ̀sìn lọ́ta tó pọ̀ ń bẹ̀.
Mo máa sábà sọ fún mi ní bẹ́ẹ̀ bá ti kásùn bá àtàlà.
Ẹ bá ti káṣù bá tán.
Gbogbo orí tẹ̀ ń fẹ́ tán ẹ wá sọ fọlọ́ pẹ̀lú.
Ẹ máa béèrè kọ́ta kó máa pọ̀ sí níbi kó pọ̀ sí lórí ń bẹ̀.
Orí bí àlàáfíà ara mi, wọ́n jọ bí ẹni tó yẹ kó ta ọmọ.
Orí bóore bá ti pọ̀.
Gbogbo orí tó ti fún mi, ó yẹ kó ta ọmọ.
Oore yìí pọ̀ ju kọ́tà ó máa pọ̀ lọ.
Èyí ló sọ láti torí tó gbà ọ̀bá dáwọ́ orí ìlú.
Wọ́n lọ́wọ́ ò bá ti dáwọ́ oore tó.
Kí wọ́n máa pọ̀.
Ọ̀tá ó máa pọ̀ ní o.
Ọjọ́ pàmò ni òní rí ìdárúgbó ọ̀nà.
Lórí àwọn ní òní wọn náà, àwọn ni wọ́n máa rí retí ni wọ́n máa bàjẹ́. Ọlọ́wọ́ láti mọ̀ ọ́nà. Ọ̀rọ̀ yóò ní dojú.
Àmà
بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك، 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 ورفعنا لك ذكرك. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين. Àwọn náà táwọn wà ń bí. Ọlọ́mọdé á sùn wáyé.
الله.
Májà wáyé wá wòran. Ọlọ́run Muhammad. Orí tí ó jọba. Kò síbi tó rí ó wà, aráyé ó wà kan ní.
Ẹ̀mí àwa yìí.
Bàbá wa Ẹ́míà.
Canada ni.
Ebi Canada lọ́nà ní kó máa sùn ní. Sáwọ́ aráyà rẹ̀ ní òlú wo mẹ́ni.
Ẹ wá ka gbogbo yẹn ti bẹ́ẹ̀.
Láàbí wá ga gbogbo èèyàn tí bẹ́ẹ̀ mọ̀ ní yìí.
Ààrẹ nìkan tó lè fọwọ́ sọ̀yà pé kò fẹ́ jẹ ọba.
Láàrẹ́ ní kankan tí ó kọ́ sọ̀yà tó wọ́n jẹ ọba yìí.
Gbọ́dọ̀ má jẹ.
Ìyìn sì gbọ́dọ̀ má jẹ́.
Ẹni ká wà ní Canada.
Ẹni wá ń bẹ ní Canada.
Yóò jẹ èrè bíi pé ẹnìkan Wọ́n fẹ́ máa sọ bí àmọ́lá Ọlọ́run tó gbọ́n ṣe dáadáa fún Ọlọ́run àwa náà ṣe dáadáa ní.
Yóò rán ká bá jọba. Àwọn náà ń ṣe dáadáa ń bí.
Wọ́n wá wà lọ.
Làwa wà lọ òun.
Wá wọ wáyé.
Làwa wọ́ wálé. Làwa gbádélé wọn lórí.
الله يعصمك من الناس.
Làwa ní kí wọ́n jọba. Ẹnìkan ló ń fẹ́ jọba ń jò ní. Ó lóun fẹ́ jẹ́ lẹ́nu tiẹ̀.
Sọ́kàn àwọn èèyàn.
Bàbá ní sọ́kọ̀ ni.
Lọ́kàn àwọn náà máa jẹ́ lé wa.
Èyí náà máa jẹ́ lé ní. Ẹni tí ó jọba ń wò ó. Èdè.
Wà láàyè.
Bàbá sọ́njọ́ náà. Àwọn ẹbá wa ṣàdúrà ààrẹ jọba àdúgbò ìlú. Ọ̀rọ̀ ìdílé kọ́ yìí ètò ọ̀rọ̀ ṣe sùúrù.
Nígbà tí yóò ìdílé ọkọ̀ bá ti máa ń mẹ́ta, má rò pé wọ́n wá ní.
Wọ́n ti rò ó.
Wọ́n wá ní. Jáde wọn lọ́wọ́ mú ẹ̀jọ́
Ọlọ́run mọ ẹni tí ó bá mú jáde ní.
Láàyè tàlá ìjọ ńjọ́ tí ẹni àwa ìlú kiri tó gorí.
Ìjọba bàbá wa ẹni àti wọ́n gorí ìtẹ́ àwọn bàbá wọn.
Ọjọ́ wa pè mí lóhùn.
Ó ń tọ́ pé bàbá lóru.
Ẹ ti gbọ́ ẹ ti gbọ́ bàbá.
Ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti gbádélé bàbá lórí?
Tí ẹ̀ ló ló mọ kékeré báyìí.
Ọlọ́mọ kékeré ní lẹ́nu rẹ̀ náà.
Eré ń gbé wọ́n ní lórí láti kó ìlú wọn ti mú wa.
Ọmọ kékeré
Bóyá tí wọn náà bá di èsì lọ lóòótọ́.
Wọ́n náà lọ sí èkó. Á pè wọ́n náà padà wọ́n wá tọ̀ ọ́.
Ẹni tí ó jẹ́ ló dé bẹ̀.
Àbí tí ó jẹ́ lórí ìkan ló tẹ̀lé.
Allahu akbar.
Ẹni awí tó bá kí mi ní ìsìn àní bàbá. Nǹkan máa bó ṣe ṣe mí ni mo ti jẹ́ pé mo ti kọ́kọ́ kún pé kò jẹ́ ní.
Kò yẹ ń pè é mọ́.
Èmi kọ́ ni mo fẹ́ lọ́jọba jọba.
Àbí ìyẹn ti pé
Kò sí bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀. Tó Ọlọ́run ọba tó yàn yín bẹ́ẹ̀.
Ọlọ́run tó yàn yín síbẹ̀.
Onílé ìdírí òun. Onílé ìdírí òun. Ọlọ́run ti lè sọ fún títí
Ọlọ́run Man tasha.
Já sí pé ẹni tó bá bá kábíyèsí
Ló jẹ́ pé ẹni bá bọ́ bá dúpọ̀.
Bọ́ bá ti jẹ tán gbàrà.
Bọ́ bá ti jẹ tó gbàrà.
Ó kéré sí ọ ní o.
Ó kéré sí ọ ní o. Ó dàgbà jọ ọ ní o.
Sábà dùn.
Ó sábà dù ẹjọ́ fà á ní.
Ẹjọ́ fà á ní. Tètè sáré lọ ní.
Tètè lọ lé ẹ̀. Ó tètè lọ túbá. Kábíyèsí Ọlọ́run lára rẹ̀.
Ó gbá tiẹ̀ o.
Ó bá tiẹ̀ o gbà fún ọ.
Ọlọ́run yàn o.
Ìwọ lọ́lọ́run yàn.
Allahu Akbar.
Láì tí ọ̀bá lọ sí bẹ́ẹ̀.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀.
Ó sì tún lérí.
Ó sì tún lérí.
Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ jìyà.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlá ò sì bí ọ̀tọ̀.
Allahu Akbar.
Ó ló fi léwu.
Òun ló fi léwu.
Ẹgbọ́n ẹgbọ́n nàbí pàápàá lọ.
Ànábì Muhammad.
Ìmáàmá.
Ja'aluka.
Wọ̀kún àzínú.
Wọ́n
Ọ̀nà
Yẹ ìmáàmù yẹ aṣáájú.
Aṣáájú. Bàbá ní wọ́n la fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n pé ìwọ la fẹ́ ń bẹ́ẹ̀.
Bàbá ní wọ́n la fẹ́ mọ̀ fagídí jókòó.
Ẹnì kan wà á lè sọ pé àà bá ṣe kéwú tó yìí. Ẹni wọn ẹgbẹ́ ni wọ́n lọ yẹn ní ìmáàmù. Tó jẹ́ pé tipátipá ní òde àgbẹ̀. Tẹ́lẹ̀ yìí wọ́n tẹ̀ bí àgbà.
Ní ẹ̀ka bá dé àgbà.
Agbára rẹ̀ ń tàn.
Ó gbára rẹ̀ ń tẹ́ mọ́.
Agbára rẹ̀ láti Ẹni Ọlọ́run ó lò ló ti lò.
Ẹni Ọlọ́run ó lò ló ti lò. Ẹni Ọlọ́run fẹ́ ló ti sílẹ̀.
Ìmáàmù ń jẹ́ àlùkà wà fún àdínà.
Wọ́n lọ fún àwùjọ.
Wá jẹ làdáni.
Jẹ́ làdáni agbèrò mọ́sálásí.
Owó fowó agbára dùn.
Owó dùn. Agbára Ṣe kàmpé mọ́sálásí lé sílé.
Ó ṣe kàmpéè rẹ̀. Àwọn sàábé wá béèrè wá.
Àwọn sàábé
Sallallahu alaihi wasallam.
Ló wà aṣáájú. Yóò máa jọbẹ̀ mọ́sálásí.
Ìmáàmù ní ìjọba mọ́sálásí.
Tàbí tí wá jẹ́ ká máa dùn.
Làdáni ti jẹ́ ká máa
dùn. Ànábì láǹfààní.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní àǹfààní tí ń bẹ fún àpérò.
Tó bá rọjò àkìyá.
Tó bá dà kíyámà.
Sí fún ìmáàmù.
Kò sí fún ìmáàmù. Kò sí fún ìmáàmù.
Fún àdínà.
Kúnnù àdínà wà lọ́wọ́ mẹ́rin àrùkà.
Bí a ń bá tiẹ̀ fún ọ pé ọmọ jẹ bá wọn.
Báwa ni wọ́n jẹ́ ànábì ní bá wọn
Ànábì tó bá rọjò àkìyá mà kúrá tún.
Wọ́n kúrá tún òfà tún mísílámà kúlẹ̀kú. Bọ̀mọ̀ wá kúrú بلا شك ولا
أبالي.
وهم
Wọ́n kò fà.
وأوفات قرات مثل ما خلقوا هما وكلا بلا شك ولا أبالي. هما وكلا بلا شك ولا أبالي.
Bá rọjò àkìyá mà tọ́lọ́run bá gbé òkú wa dìde ní òkú.
وهم
Aisha
Aisha níbẹ̀ lọ́wọ́ ànábì wá ṣáájú wa. Lẹ́nu bó dìde o, lẹ́yìn ní ó dìde ní o.
Àní gbogbo wa ló gbé dìde ní òkú.
Gbogbo wa dìde ní o.
مثل ما
Ìsìlá máa wọlé
Bá a ṣe wà bá a ṣe wáyé ní òhò náà
Bá a ti wáyé ní òwò náà ló padà ní òwò.
بلا شك ولا أبالي. هما بلا شك ولا أبالي.
Ó kù sórí èékánná gbogbo èékánná yóò lọ.
Gbogbo orun èékánná gbogbo ẹ̀mí ó padà sáyé rẹ̀.
إن هذه تذكرة.
Ànábì wá ní níjọ́ náà.
Ànábì ní jọ́ náà, níjọ́ táwọn yìí,
Níjọ́ náà tí òkú wa bá dìde ní òkú.
tí ó bá bá dìde o.
Làdáni tí ń pè ní nìkan lọ́wọ́.
Àpèrún mọ́sálásí nìkan lọ́lọ́run ó pàṣírí rẹ̀ lásán bàǹdẹ́kù.
Ìyẹn ló fi jẹ́ pé káwọn yóò
Yóò jẹ́ pé kò dùn odidi oore ní o.
wọ́n ṣàǹfààní.
يا رب يا
Stop, stop video.
وما لمره إلا مسلم كفاه ومن كل ما نشكو.
Ẹ ṣàmì, ẹ ṣàmì.
يا رب يا أيوب إذا عافيته بعد بلوى.
Àlàáfíà tó nira tẹ́ ọlọ́pàá yóò bàbá olúwo.
ومن كان من ربي
Ọlọ́pàá ẹ̀ lẹ́lò ní àfọlọ́wọn ọba.
فإنك رب
Ọlọ́run lẹ́ ń kí lọ́sàn-án lóru.
ومن كان به مولاه فإن
Ẹ̀mí sí wọ́n rẹ̀ fọwọ́ ọ̀dọ̀ kankan àfọlọ́wọ́ bàbá.
Bàbá wa wà sí.
Bàbá
الله يعصمك من الناس.
Ọlọ́run bá ṣàánú yín. Àánú àtọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run láàrin Muhammad. Àbẹ̀wò Ọlọ́run. Iná sọ̀rọ̀ kókó bí náà. Eérú níná máa bí.
Nígbà tí iná wá bí náà.
Àmọ́jọ́ tí náà bá bí náà.
Ká máa wá bẹ lọ́hùn.
Àbí ká máa bẹ lọ́hùn ní o.
Iná ló bí iná.
Iná ló bí náà yìí o.
Olùkọ́ àgbà.
Bàbá wo olùkọ́ àgbà.
Wọ́n máa ń sábà sọ pé tí mo bá ti rí wà sí ìlú ọ̀kan bá.
Gbogbo àwọn bá rí bàbá àṣírí. Wọ́n á máa fi ọwọ́ ní bàbá olùkọ́ àgbà. Wọ́n á máa fi kí wọn.
Àbí Ọlọ́run.
Àbẹ̀wò Ọlọ́run.
آمين.
Ẹni parẹ́. Ẹni parẹ́. Ẹni parẹ́. Ẹni parẹ́. Ọlọ́dún Muhammad.
Gbogbo bí bàbá ṣiṣẹ́ dé.
Gbogbo bàbá ṣiṣẹ́ dé.
Lẹ́yìn tí wọ́n á bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Lẹ́yìn bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ̀ láti yọrí.
آمين.
Ẹ láṣeyọrí. Ẹni tẹ̀lé. Ẹni parẹ́. Ọlọ́dún Muhammad. Ààrẹ ìyá Ọlọ́run. Ọláyìn àtẹnà kọ̀ọ̀kan. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين. Àwọn lọ bí wà sí ló báyìí.